Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin olóríire ẹ̀dá. Ọlọ́run ò ní ṣe gbogbo wa lólórí ibú. Gbogbo àwa tá à ń support Kabisanra Media, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa. Mo kàn fẹ́ sáré ṣe yànnàná àwọn ọ̀rọ̀ kan, pàápàá lórí pé kálàáfíà ó lè jọba nílùú Ògbómọ̀ṣọ́ àti ní gbogbo ìlú Nàìjíríà lápapọ̀. Àmọ́ kàyéfì tí mo wá ń rí ni wípé bí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bí wọ́n ṣe ń du pé kí àlàáfíà ó jọba, bẹ́ẹ̀ náà là ń rí àwọn kọ̀lọ̀rọ̀wọ̀sí kan nítorí tí àwọn fẹ́ jẹ, wọ́n sàn fẹ́ da gbogbo ẹ̀rú.
Èmi mo kéré jù. Gbogbo àwọn tó kù, ẹ̀gbọ́n mi ni wọ́n nínú ilé, bọ̀dá mi ni wọ́n nínú ilé. Ẹ má wàá rí wọn ní ìrì aláìda, ẹ má wàá wò wọ́n níwò pé ṣé kò yẹ kó ti jáwọ́ ti pé ṣó yẹ ọ́ bọ́ sí gbangba. Ọmọ àlè ọmọ inú ilé ní máa rí nǹkan bàbá rẹ̀ lẹ̀ tí ò ní sáré sí.
Allah.
Sísáré táwọn náà sáré sí, wọn ò fẹ́ kí lè bàbá wọn bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bá a bá pe kálukú náà tó lẹ́mìí bóun fẹ́ lè mọ́mọ́, àníyàn rẹ̀ gan lè dáa ju tèmi lọ.
Allah.
Ṣíṣe dáadáa rẹ̀ lè dáa ju tèmi lọ. Ẹ̀mí ẹ̀ lè dáa ju tèmi lọ. Ṣé bẹ́ẹ̀ ń wò mí lọ́ọ̀kan tí ẹ mọ tó ń bẹ́ẹ̀ nù mí ni?
Allah.
Torí bẹ́ẹ̀, gbogbo wọn pátá, ẹni bá fojú aláìdá wò wọn, aláìdá ni wọn náà.
Allah.
Bó o bá ń fojú pé wọn yìí ṣe èèyàn wò wọn, ìwọ lè yìí ṣe èèyàn. Ọlọ́mọ dánú lé wa rú.
Àmín.
Gbogbo àwọn bọ̀dá mi pátá tá a jọ contest, látòrí bọ̀dá mi Miftahudeen Ayilara, bọ̀dá mi Uthman Ayilara, bọ̀dá mi Dikirullah Ayilara, bọ̀dá mi Habibullah Gbogbo yejú wọn lápapọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wọn.
Ayilara. Habibullah. Ayilara. Àmín.
Àwàjọ lóko yín ni kò ṣeé dá ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá ṣe àdó ti kálukú.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Kábàbà àgbàsìkò èmi náà Ọlọ́run jẹ́.
Mo wo fọ́nrán kan tí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ṣe, tí wọ́n sọ pé iṣẹ́ owó ló ń ṣe, látara wípé wọ́n sọ wípé ìgbìnrin ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan ń rú. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ní àwọn kọ̀lọ̀rọ̀sí kan wá lọ gbé sí péèjì wọn. Ẹ wo ohun tó ń sọ. Kódà títí wá kan ọmọ kan lẹ́kọ̀ọ́, olórí ibú tó pera ẹ̀ ní Mọ̀rúfù, torí mo mọ̀ páyé yẹn ò lè dá mọ́ rárá, kò sì sí ohun tó ń ṣe yẹn, ó lè ní kì í ṣàfà, printing press ló ṣe. Àmọ́ torí pé àáfà ó gbolè ó gbọ̀lẹ̀, ó lọ sékòó, ó pera ẹ̀ láàfà ń bẹ̀, ó sì ń tẹ̀lé àwọn kan ọ̀nà wọn jọ ń darí àsàlátù tán ti ń bá àwọn èèyàn sùn, tí wọ́n ń fọ́wọn èèyàn àwọn ìyàwó oníyàwó, tí wọ́n ń bá ìyàwó oníyàwó sùn. Òṣìṣẹ́ tó ń ṣe nìyẹn, kò níṣẹ́ míì. So printing press ló kọ́, ìlú Ògbómọ̀ṣọ́ ló ti kọ́ kó tó sá lọ sékòó. So ìyẹn torí wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá ń sọ̀rọ̀ tó ń tako ìrìn àjò ẹ̀, òun ló ṣe máa ń bọ́ sórí social media tó máa ń wí wọ́n ràn wọ́n ràn, pàápàá sí mi. Àìmọye fídíò míì tó máa ṣe tó máa tag mi tó máa ṣe Kàbísára yẹn kíní kan yẹn, but àwọn ò ní nǹkan kan tá a fẹ́ sọ sí torí pé ibi ló ń pa. Tẹ́ bá sì lọ wo gbogbo comment section náà, ẹ rí i pé bìzílà kan má ju mẹ́fà lọ, wọ́n máa comment ṣe. So irú yẹn àgbọ́dọ̀ bá bá sọ̀rọ̀. So
Fọn ló máa fọn, ló máa fọn, máa fọn, máa fọn. Ok, ọjà mọ́mùlú kan ó ní ìlú rẹ̀ mọ̀nà ìdí yìí ó lábàtọ̀ yá ní ìlú rẹ̀. Gbogbo fídíò tí wáàsí táwọn tó lé à ń ṣe tó jẹ́ wáàsí tí mọ́ lè hàn hàn, ẹ mú ètò sógun sọ̀kan wá fún wa. Ẹ mú kan wá níjọ́ tí ọba ti yàn mọ́mọ́ àfin tó ṣe nílùú, àfi kó mọ ẹgbẹ́ lé àfàwọn kó mọ àfi àwọn ní ìjọ́ tí àfa àgbà kan kú l'Ógbómọ̀ṣọ́, àfàtọ́lé lọ jòkó bìjẹ́mọ̀ ni kò tó bẹ́ẹ̀, ó jòkó lọ kí wọn special nígbà tí mo bá sì ń ṣe wáàsí lọ́wọ́.
Òun náà pẹ̀lú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé ẹ ẹ Bùkọ́lá yẹn ó ti gbowó ni. Ó ṣe jẹ́ gbogbo ẹni tó bá ti support Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó ti gbowó ni, ẹbí wọn support wọn ó gbowó ni. Làákàyè ń ṣe wá kú báyìí. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ̀yin ilẹ̀ ẹ̀ fẹ́ kí ìlú ó tò lẹ̀ ń dà lóru. A sì ń sọ fún gbogbo ayé, àmọ́ àwọn kan tún sì ń tẹ̀lé yín wọn well done ní tó sọ yẹn da ní ohun tẹ́sí mọ̀ pé ohun tó sọ ò da. Ó da èèyàn ẹ sọ pé èèyàn bú kábíyèsí, bó tiẹ̀ jẹ́ pé bàbá wa mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ wọn ò bú kábíyèsí.
Àmọ́ bàbá wa àmọ́ gbogbo olú Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀nà náà ti fi bẹ bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí.
Alhaj Surajudeen Pàkòyí, ọbẹ̀ lọ́wọ́, Ọlọ́run má jẹ́ kí Pàkòyí ó ṣubú láíláí. Ọlọ́run ní jẹ́ ó ṣubú láíláí. Ọlọ́run ní jẹ́ ó ṣubú láíláí. Ó ṣe wí fún yìí, àwọn ọmọ rẹ̀, Ọlọ́run ní jẹ́ àwọn ọmọ ṣubú láíláí. Ṣàdúrà fún ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ̀gẹ̀ kẹta lásìkò tí wọ́n jẹ́ ṣòwò Ògbómọ̀ṣọ́ yìí. Ọlọ́run má jẹ́ kí ìlú yọ dàrú. Gbogbo àwọn tá ń bẹ́ẹ̀, Ọlọ́run kò fi alọ́kùnrin balẹ̀. Alùbáríkà la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Pé kọ́ má bínú, kọ́ má bínú, kọ́ má bínú lóríṣiríṣi ọ̀nà tó bá tẹ̀ jẹ́ pé ẹ sọ pé wọ́n bú wọn. Now, ẹ̀yin náà lè jẹ́ kí bàbá wa Ọba Ghandi Ọba Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí kan gbọ́. Èmi sì mọ̀ pé bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ ó lílùú ni wọ́n ní fẹ́ kí ìlú ó tú. Gbogbo ìtẹ́ ṣe ń ṣe yìí, wọ́n fẹ́ wo òpùrọ́ nínú yín, wọ́n fẹ́ wo ẹni tó ṣe súnmọ́ nínú yín ni. Bàbá sì ń ṣe exam fún gbogbo yín lọ́wọ́ ni, ẹ sì ń fail lọ. Ẹ rí gbẹ́ngbà tó bá yá, bàbá ọba Ghandi máa padà rí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé ẹni tó dùn tó ṣe é fi yangàn rèé. Ẹ jẹ́ ká jọ gbé síbẹ̀. Èmi mọ̀ pé bàbá ọba Ghandi ń ṣe exam fún gbogbo ẹ̀yin ọmọ ìlú. Wọ́n fẹ́ wo ẹni tó ṣe é súnmọ́ nu yín àtẹni tí ò ṣe é súnmọ́. Abẹ́rù pọ́dún 2, ọdún 3 ni àwọn bàbá wa ọba Ghandi àti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ fẹ́ lójọ́ lónìí. No, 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 wọ́n máa jọ pẹ́. Ah, wọn ò lò rárá, wọ́n sì gbọ́dọ̀ jọ lo 70, 70, 70 years sí. Ẹ wá sọ fún mi, ṣé bẹ́ẹ̀ ẹ wá expect pé ó máa máa lọ bẹ́ẹ̀? Kò possible. Olórí ìlú làwọn méjèèjì, olórí ìlú àti olórí mùsùlùmí. Kò sí bó ti lè le tó, kò sí, wọ́n máa padà ṣìjọ dọ̀rẹ́ nítorí wọ́n ní nǹkan ṣe láàrin ara wọn. Ṣe rí gbogbo orú yìí yẹn wá ní relevant mọ́ngbà náà. So wẹ́ẹ̀ fẹ́ kí kíní yóò tó. Ẹ wá rí ẹ blogger kan, ó pe péèjì ẹ̀ ní Drive TV. Mo rí blogger yóò gbé nǹkan rírí àfi nǹkan aburú. Wọ́n sì sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ṣé lè wá ń fẹ́ kí àlàáfíà wà lÓgbómọ̀ṣọ́? Ìmọ̀ọ́mù ń tó pé kálàáfíà ok Friday tó lọ yìí, ìmọ̀ọ́mù ń ṣe wáàsí, ìmọ̀ọ́mù wá kí bàbá wa ọba Ghandi Afọlábí àti Parako, despite pé Parako yìí ṣépè fún wọn, ọ̀ torí ẹ̀ ṣépè fún padà, wọ́n padà ṣàdúrà fún ni. Now, ẹ rí yẹn gbé, ó wá lọ ń gbé pé ẹ wọ́n fèsì. Ẹ wọ topic, ìmọ̀ọ́mù fèsì láàfin. Ṣé ẹni tó ní péjì sórí ẹ̀ burú ni àbórí ẹ̀ àbó ti ya wèrè? Drive TV News Yorùbá àbí kí ló pe rẹ̀? Ṣó o ti ya wèrè ni àbórí ẹ̀ burú ni? Àbáyé ayé ń ṣe ẹ́ ló fi ń wò pé kò dà lúrú. Tábà sì ń sọ, ẹ máa sọ pé wọn kan náà dà lúrú. Ẹ rọ̀wọ́n eléyìí kẹ́ ẹ bù so. Ó dẹ worú ọmọ Mọ̀rúfù tó wà ní Èkó yìí, gbogbo ohun tó bá sọ, ohun tó máa bàlújẹ́ ni òun ní sọ. Gbogbo yín ò sọ̀rọ̀ lé lórí. Ẹ máa wá fẹ́ káwa bá wá sọ̀rọ̀, ẹ máa ní kàbísọ́ra o, kàbísọ́ra o, kàbísọ́ra o. Ẹ̀yin ò ṣe mú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí kẹ́ ẹ bà wọ́n wọ̀ ọ́.
Tẹ́ ẹ ti ń ṣe àgbákò tí yín fọ́ba, ẹ ti gbàgbé ni, ẹ gbàgbé gbogbo ìgbà yẹn ọba sọ̀rọ̀ ni. Èbí the first attack tó bá fún yín, tí ó attack tábọ̀ ọba ó fún yín tí nǹkan fi ṣe yín ni pé bàbá kábíyèsí yan ìmáàmù ààfin. The first attack tó kó bàlùjẹ́ bá yín nìyẹn. Tí ẹ Àmọ̀tẹ́kùn tí a ti gbọ́ pé wọ́n lóun òun ti kọ́ mọ́ pé òun ṣiṣẹ́ owó ni, òun ṣiṣẹ́ owó ni. Ṣùgbọ́n nígbà tó bá níjọ́ tó bá parí iṣẹ́ owó rẹ̀ wà láàrin èyí yóò padà parí iṣẹ́ owó. Tó bá fún yàn contract máa dín ìjọ kan, yóò padà dín náà ni, ẹ̀gọ́ sí wàhálà. Tó kàbí sara kò sí tẹ̀ lè ṣe o. Tó wọ́n tún tọ̀lá tó mú fídíò mi jáde, ẹ sì lè convince bàbá ọ̀gá. Ọba ti mọ òótọ́, bàbá gan ò sì gbàgbé àwọn àgbákò tẹ́ ti ṣe fún wọn. Ìwọ ẹ náà ti bó kábíyèsí ìlànà ìgbà.
Abẹ́rù pé wọ́n kọ̀ máa máa sọ̀rọ̀ sí mọ́ọ̀mù, àwọn ò ní jáde sọ̀rọ̀ ni. Ṣé bàbá ọba Ghandi ló rán wọn ṣẹ́ ni? Bàbá ọba Ghandi ò tiẹ̀ mọ ibi tẹ́lẹ̀ ìwà rárá, ọ̀ rírí wọn ò tiẹ̀ fẹ́ rí. Èmi ń ṣe pass message, wọ́n sọ pé bàbá ọba Ghandi jẹ́ kí n tún bros brain ẹ̀. Bàbá ọba Ghandi ń rí fídíò mi, wọ́n ní gbogbo ọ̀nà náà fi ń rí. Kódà mi ìfẹ́ má jẹ́ sọ ju bẹ́ẹ̀ lọ.
Àbórò yín pé Kàbísanra bóyá ọmọ kékeré ni. So gbogbo jákujàku tó ń ṣe lórí social media, o ò ní làákàyè, torí olè tó ń jà ní ìyẹn. Wọ Mọ̀rúfù yẹn àti gbogbo set. Ẹ wo Jamiu náà, àwọn àlọ́ ń gbé fọ́tò fídíò tí bàbá ti ṣe tipẹ́ àti ìtàn fi bẹ bàbá wa ń gbé papọ̀. Ẹ ti rí pé lórí ibú ẹ̀dá ni wọ́n. Ẹ ti rí pé wọ́n ń ṣe èèyàn ẹ wọ́n fẹ́ kí ìlú ó tò, torí pé wọ́n ń rí nǹkan jẹ́ ń bẹ̀. Àwa tá a rí nǹkan jẹ́ ń bẹ̀, tá a sì ń ṣàdúrà pé kí ìlú ó tò, ẹ̀yin yẹn ọ̀ àwa lẹ̀ máa ń sọ pé gbowó ni, wọ́n ti gbowó ni, wọ́n ti gbowó. Mẹ́rìndì ó ti gbowó, Karowi TV ó ti gbowó, Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ó ti gbowó, nítorí wípé wọn ò fẹ́ fọ yín. Gbogbo àwọn ẹni tá a dẹ̀ ń sọ yìí, ẹ mọye ìgbà tó fi bú mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ sọ̀rọ̀ mọ́ now. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà túnṣe, ẹ̀yin da ẹ fẹ́ dàrú. Ẹ wá ní kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Àwọn ẹ̀gbọ́n wọn mẹ́ta ni wọ́n ti papọ̀, kì í ṣọmọlé. Wọ́n jọ ṣe ẹ get together. Ó ṣe jẹ́gun igun Àbíbù nìkan ni ò bá wọn ṣe get together.
Èmi mo kéré jù. Gbogbo àwọn tó kù, ẹ̀gbọ́n mi ni wọ́n nínú ilé, bọ̀dá mi ni wọ́n nínú ilé. Ẹ má wàá rí wọn ní ìrí aláìda, ẹ má wàá wò wọ́n níwò pé ṣé kò yẹ kó ti jáwọ́ ti pé ṣó yẹ ó bọ́ sí gbangba. Ọmọ àlè ọmọ inú ilé ní máa rí nǹkan bàbá rẹ̀ lẹ̀ tí ò ní sáré sí i.
Allah.
Sísáré táwọn náà sáré sí i, wọn ò fẹ́ kí lè bàbá wọn bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá pe kálukú náà tó lẹ́mìí bóun fẹ́ lè mọ́mọ́, àníyàn rẹ̀ gan lè dáa ju tèmi lọ.
Allah.
Ṣíṣe dáadáa rẹ̀ lè dáa ju tèmi lọ. Ẹ̀mí ẹ̀ lè dáa ju tèmi lọ. Ṣé bẹ́ẹ̀ ń wò mí lọ́ọ̀kan tí ẹ mọ tó ń bẹ́ẹ̀ nù mí ni?
Allah.
Torí bẹ́ẹ̀, gbogbo wọn pátá, ẹni bá fojú aláìdá wò wọn, aláìdá ni wọn náà.
Allah.
Bó o bá ń fojú pé wọn yìí ṣe èèyàn wò wọn, ìwọ ní èyí ṣe èèyàn. Ọlọ́mọ dánú lé wa rú.
Àmín.
Gbogbo àwọn bọ̀dá mi pátá tá a jọ contest, látòrí bọ̀dá mi Miftahudeen Ayilara, bọ̀dá mi Uthman Ayilara, bọ̀dá mi Dikirullah Ayilara, bọ̀dá mi Habibullah
Ayilara. Habibullah. Ayilara.
Ó ṣe jẹ́gun Àbíbù nìkan. Ok, igun Àbíbù nìkan òun ni ọmọ ọkọ, àbí gbogbo àwọn igun bíi mẹ́ta tó kù wọn ń ṣe ọmọ ọkọ? Ẹ ṣe já apply wisdom náà. Ẹ ti wá ń rí gbọ́mọlé ní ọ̀rọ̀ balẹ̀ tí wàá mú sí. Ẹjọ́ lè wà ń court, ẹjọ́ lè wà ń court, yín ò túmọ̀ sí nǹkan kan. Kò sẹ́ni tí ò lè gbéra wọn lọ court. Ọkọ àtìyàwó á máa gbéra wọn lọ court. Tí court bá dájọ́, ẹ fi court lẹ̀ kó dájọ́. Ìwọ Drive TV, ó sì sọ pé tábàsì wọlé ní àánú òun kàwé o. Ó dùn mí pé mi ò rí ẹni tó ní kinní yẹn. Mo ti try kí n wá kí n mọ ẹni tó ní gangan, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run á fún mi rí, màá lè gbé picture ẹ síta. Tẹ́ bá fẹ́ blog, ẹ blog tó normal now. Ẹ jẹ́ kó rí yín ó pè. Ìwọ ni kẹ́ máa blog aburú tẹ́ fẹ́ fi bàlú onílùú jẹ́. Abẹ́ rò yí pé nǹkan kan á ṣe mọ́ọ̀mù, ẹ rò yí pé ẹ máa free ni. Ah, bó o bí ẹ mọ bí mọ́ọ̀mù ti tó déédéé bí ìbọn bàbá wọn bá Ghandi Afọlábí bọ́n ṣe jó lórí ìlú ni mọ́ọ̀mù jẹ́ olórí mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́. Nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ó ní kò rẹ nígbà tí Mọ̀rúfù máa sọ ẹni tí ò ní ìlú.
Fọn ló máa fọn, ló máa fọn, máa fọn, máa fọn. Ok, ọjà mọ́mùlú kan ó ní ìlú rẹ̀ mọ̀nà ìdí yìí wọ́n lábàtọ̀ yá ní ìlú rẹ̀. Gbogbo fídíò tí wáàsí táwọn tó lé à ń ṣe tó jẹ́ wáàsí tí mọ́ lè hàn hàn, ẹ mú ètò sógun sọ̀kan wá fún wa.
Àbíbù wọn bí ìyá ńlá ìyá Àbíbù rẹ kó fẹsẹ̀ rìn kọjá nínú ìlú Ògbómọ̀ṣọ́, kókò náà fẹ́ ṣe fàájì lọ. Ẹni ó dáa tó bá já sí pé lótìtọ́ àti ìwọ ní kí Àbíbù kó dìde kó jáde sínú ìlú. Ok, ẹni bá ti ń ṣe party nìkan ni wọ́n mọ̀ pé relevant ń lù alóògọ̀. Téèyàn bá ti ń ṣe party tó ti ní ọ́n ṣe òkú, ó dá wá sọ fún mi, ó di wá sí Àbíbù mélòó lẹ ti post látijọ́ tàbíbù ti jẹ mọ́mù láàfin? Ẹ wá wojọ́ tí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ń jẹ mọ́ọ̀mù, ṣó mọye wá sí wọn ṣá? Ó náà ṣe wá sí lẹ́gbẹ̀ẹ́ yàrá, ẹgbẹ́ yàrá ibi tí wọ́n ti ń ṣe wá sí yẹn, wọn ò bí bàbá lákù bàbá ẹ̀ kó débẹ̀. Ṣó mọ wọn tí wọ́n ṣe wá sí fún ṣá? Ó mọ wọn recently. Ṣó mọ ibi tán ti lọ ṣe wá sí? Ṣé bàbá ọ̀ bí ìyá ńlá kù ìyá ẹ̀, bàbá ńlá kù bàbá ẹ̀ dá níbẹ̀? Ìwọ Drive TV tó jẹ́ blogger yìí, làákàyè ẹ kú o. Ẹ má bà ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ má torí pé n tẹ́ fẹ́ jẹ, torí wípé kán lè sanwó views fún yín, ẹ má fi bàlú jẹ́ náà. Ẹ wá nǹkan míì láti ṣe. After all, ó ní péjì ẹ ṣe kínní.
So ẹ wá nǹkan míì tẹ́ fẹ́ blog, ẹ má blog ìlú onílùú kó bàjẹ́. Tẹ́ bá tẹ́ fẹ́ blog, ẹ blog yìí tó dá mẹ́ náà. So kọ́lọ̀ kó jọ kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, Kàbísanra, Àmọ̀tẹ́kùn Oòduà, ọmọ Yorùbá àtàtàwọ̀ sínú kó bàjẹ́ fún ìlú Ògbómọ̀ṣọ́ o. Àwọn tí wọ́n ń bàlú jẹ́ náà, àwọn tí wọ́n ń lọ ń kọ́ọ̀tì àbí kí wọ́n lọ gbégbékúgbé kí wọ́n máa ṣe gbé jáde. Ibo ni mọ́ọ̀mù ti fèsì nílùú Ọ̀yọ́? Sọ fún wa, èsì wo ni mọ́ọ̀mù fi? Ẹ jẹ́ ká ṣe sùúrù náà. Ẹ má torí pé ohun tá a fẹ́ jẹ kábàá ohun tá a fẹ́ jẹ jẹ́. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì náà tẹ́ ń support àwọn people yìí, ẹ̀yin lẹ́ ń dà lúrú, torí àwọn ò ní máa rí yín kẹ́ máa support wọn tínú wa máa dùn o. Ìjọ ìmọ̀ọ́mù bọ́ba, ìmọ̀ọ́mù bọ́ ìjọ wo, àtìgbà wo ni ọ̀rọ̀ ọgbọ́n ti ọ sọ̀rọ̀ ọba o, ọ̀ sọ̀rọ̀ o, àtìgbà wo nìyẹn ti ṣẹlẹ̀? Yìí tá à ń sọ̀rọ̀ pé ọ sọ̀rọ̀ ọba, kò sọ̀rọ̀ ọba, last year sí ni, last year ni, kì í sọ̀rọ̀ ọdún yìí rárá tí wọ́n ti sọ pé ọ̀rọ̀ ọba last year ni. Ẹ ṣe túṣì ń wá gbèdè ní. Ẹ̀yin Kìrìsìtẹ́nì kan sì ń support wọn, most especially Abe Adé, Abe Adé. Ẹ ṣe sùúrù. Gbogbo wa la mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀. Gbogbo wa náà la sì nífẹ̀ẹ́ wọn, gbogbo wa la sì nífẹ̀ẹ́ ìlú, gbogbo wa la fẹ́ kí ìlú ó bàjẹ́. Àwa náà ò ní gbà kí wọ́n tàbùkù bá ọba. Àmọ́ ó ti gbogbo ẹ ti ṣẹlẹ̀, ó ti settlement ló kù. Ẹ jẹ́ àfi ọba àti ìmọ̀ọ́mù lẹ̀. Àwa gangan là ń dáná sí, là ń wú. Ó dá ní ìsìn nígbà tẹ́yìn bá ń búgun mọ́ọ̀mù, ṣe máa expect káwa igun mọ́ọ̀mù ká dákẹ́ ni? À ní dákẹ́ náà, torí n tó dẹ̀ ń jẹ́ káwọn ó máa jáde ní pé kí mọ́ọ̀sì má máa rò pé òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Ó ní Ṣùbẹ́rù lọ́ba níkà, bàbá àlùbáríkà, bàbá Ṣùbẹ́rù lọ́ba níkà, bàbá Ṣùbẹ́rù lọ́ba níkà, ọlọ́mọdé ó bàjẹ́ fún bàbá. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, bàbá ní àwọn tí wọ́n fẹ́ ṣe settlement lórí ọ̀rọ̀ yìí, àmọ́ àwọn kan ni wọn ò fẹ́ jẹ́ kí ètò yẹn ó bọ́ sí.
Alhaji Monsuru wa náwó àlàáfíà sí mi pé kí la fẹ́ ṣe lórí bí ìlú yìí ti ṣe wà dáadáa. Àwọn jọ ń wò pé ẹ jẹ́ ká jọ sọ báyìí ni, báyìí ni, báyìí ni. Maybe we come to arrive on a point tá à ń sọ lọ́rọ̀, àmọ́ kó mọ́ dàbí ẹni pé à ń dá a sọ lọ́rọ̀. Mo wá ń fi ọ̀rọ̀ tèmi pẹ̀lú Alhaji Monsuru jọ sọ, mo wá fi mọ àwọn tí mo ní ìgbàgbọ́ sí pé wọ́n ó jọ lódodo èèyàn, wọ́n ó já láṣìírí èèyàn. Mo wá fi hàn wọ́n pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí mi pẹ̀lú Alhaji Monsuru jọ sọ, mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún Alhaji Monsuru lórí àlàáfíà ìlú, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn táwọn yìí náà ti fi ọ̀rọ̀ ikú nǹkan kan fi dẹ́rù bà mí pé Alhaji Monsuru ti ń sáré ẹ̀mí rẹ̀ for more than 2 years. Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ nínú ò lè jiyàn rẹ̀ pé òmí gan mo mọ bí mo ṣe mọ wọ Ògbómọ̀ṣọ́, mo mọ bí mo ṣe mọ jáde tí màá mọ wọlé bàbá mi báyìí sí mi nílé lọ. So the same ẹni láti pé ẹ̀yin náà gbọ́, the same ẹni tẹ́ ẹ sọ pé wọ́n fẹ́ pa mí ń wá ẹ̀mí mi kiri yìí, ńlẹ̀mí rẹ̀ tí jọ ń kíra wa yìí, ńlẹ̀mí rẹ̀ tí jọ ń sọ̀rọ̀ yìí, lájọ dì mọ́ra wa yìí, lásìjọ fẹ́ sọ̀rọ̀ lórí àlàáfíà ìlú. The next thing tí wọ́n gbé ni wọ́n tanná bọ̀ ọ̀rọ̀ yìí gbáà, wọ́n ti lọ rí gbó lọ́dọ̀ Alhaji Monsuru, alábòsí ni, ó ti dà wá, ó ti gbowó lọ, ó ti ṣe kínní, ó ti ṣe kínní. Mi ò fẹ́ gbé yín ṣépè ní o. Gbogbo ẹni tẹ́ sọ̀rọ̀ mi ò fẹ́ gbé yín ṣépè ní o.
Bàbá yẹn sọ oníìsìn gbogbo wa, ẹ wá jẹ́ ká gbogbo ayé máa rí bàbá yìí ní bàbá aláburú látara information tí ò dá tẹ́ ń gbé fún bàbá. A sì sọ fún bàbá náà gbà náà pé kó ṣe sùúrù, ọ̀rọ̀ tó ń gbé fún wọn yìí, ọ̀rọ̀ burúkú, irọ́ ni wọ́n ń pa. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wá rí i pé irọ́ lẹ̀ ń pa. Ìwọ drive blogger yìí, torí pé kò lè ní view, o sì lọ gbé pé wọ́n fèsì, o wá lọ ń tẹ̀lé ọ̀rọ̀ Mọ̀rúfù tí Mọ̀rúfù táyé ẹ̀ ti bàjẹ́. O wá ń pòsì ọ̀rọ̀ Mọ̀rúfù tó olórí ibú ni tí ò lè látúbọ̀ tán rí. So gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ jọ̀ọ́, nílùú Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ ká máa tún dáná sí mọ́. Tó bá post kíní wọn, tó bá rẹ́ni comment, wọ́n máa dákẹ́. Tó bá post, tó rẹ́ni sọ̀rọ̀, wọ́n máa dákẹ́. Ó de imagine mo post pé ìmọ̀ọ́mù ṣàdúrà fún Ọba Ghandi àti bàbá Pàràkò yìí, ìkọ́ndẹ̀ sì bọ́ sí péèjì mi, ó dẹ̀ ń ṣépè fún mọ̀ọ́mù. Gbogbo yín kẹ̀rẹ́, ẹ sáré lọ create Facebook account ni, Ẹlòmíì ṣe lọ create Facebook account ni, kò ní fi fọ́tò ẹ̀ síbẹ̀, kò ní fi anything ẹ̀ síbẹ̀, ó lè gbé bàtà síbẹ̀. So lára yín náà, lára wọn náà ni o, ó lè jẹ́ nìkan ṣoṣo ló máa ní péjì bíi mẹ́ta. Ọ̀ọ́ni anybody. Abe Adé, mò ń bẹ̀ yín, ó dà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má comment sí under comment section. Tẹ bá ti rí tó jẹ́ pé wọ́n against mọ́ àbí wọ́n against ọba, ẹ filẹ̀. Ẹ̀yin ẹ má comment síbẹ̀ mọ́, kẹ wá wò bóyá gbogbo wa ò ní dákẹ́. Torí báwọn ò bá ti sọ̀rọ̀, àwọn ò ní sọ̀rọ̀. Àmọ́ táwọn bá ti sọ̀rọ̀, àwa máa sọ̀rọ̀. That's it. Gbogbo ẹ bá lọ wo gbogbo fídíò mi, èsì ni mò ń fún wọn. Kì í ṣe pé bóyá mo wá déédéé jáde, mo wá create another issue. Kò ṣẹlẹ̀ rí. I will just let people know that eléyìí tó sọ yìí kò dáa, èyí tó sọ yìí irọ́ ló pa. That's me. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Drive TV News, Drive TV News, lọ ṣe làákàyè. Bọ́ ti ń blog kọ́ ló ń blog. Òun dàlúrú ni, òun fẹ́ bàlú jẹ́ ni. O ò dẹ̀ lè fowó tó o bá pa ń bẹ̀ fi ṣe nǹkan rí, aburú náà ló padà fi wò. Ẹni bá ń ronú pé òun fẹ́ blog láti bá ti èèyàn jẹ́ àbí láti dàlúrú, aburú ló máa fowó yẹn wò. Tú tí èèyàn ṣe. Gbogbo tẹ́ kàbí sọ̀rọ̀ à ń ṣe lórí péjì bẹ́ẹ̀ lọ wò ó. Ní tó bá sọ tí ò dáa la máa sọ yìí, ò ṣe pé àfi bá tiẹ̀ jẹ́. Idiot Mọ̀rúfù yẹn wá ní ó ń frame àwọn èèyàn, frame bíi pé kó o sọ pé kéèyàn ó kú. Ó dá ọmọ tí mo gbé picture ẹ̀ wá tí mo ṣá gbogbo tó ṣàṣọ, mo ṣàkó sí, mo ṣà wà ń bẹ̀. Àbí ṣé àì ló sọ ni? Àbí péèjì ẹ̀kọ́ lẹ ti rí yẹn ni? So kí la wá fi ń bá frame èèyàn? Èmi ò frame èèyàn rí, mi ì dẹ̀ bá tèèyàn jẹ́ rí, mi ì dẹ̀ ronú kó bàjẹ́ fún yàn. Àmọ́ tó bá sọ tí ò dáa, máa gbé jáde pé ilé tó sọ ìkòwò kù díẹ̀ káàtó káyé wò. So ìwọ Drive TV tó create Drive TV, inshallah bí kò tó láti la ó padà crash tọmọtọmọ ni, torí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò fèsì fẹ́ anybody. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń ṣe tiwọn ni. So kọ́lọ́n kó jọ kó ṣàná. Gbogbo ẹni tẹ́ wá sọ pé wọ́n ti gbowó ni, wọ́n gbowó ni, ìmọ̀ọ́mù fún wa ló, àwọn ò gbowó. Àmọ́ nìṣẹ́ afẹ́ gba gbowó. Ẹ gbogbo wọn tó bá ti mọ̀ pé onífẹ̀ẹ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sórí tàbí sọra. Mo fẹ́ ṣí studio standard níwọ̀nba tágbára mi mọ̀. Wọ́n sì sọ pé ₦5 million ó kéré pin làá fi ṣí. Ìwọ náà lè ṣàánú wa o, tó kàn kú ti sọ pé à ń gbowó lórí iṣẹ́ tá à ń ṣe. Ẹ gbogbo wọn Drive TV, àwọn kan ló ń ṣàánú wọn tó fi ń ṣèṣekúṣe. Torí tó bá gbé wọn ń kówó fún wọn ní máa ṣèṣekúṣe. Ẹ kó owó fáwa náà ká lè promote ohun tó yẹ ká promote, ká lè ṣe proper studio. So page yẹn, studio yẹn, òun lẹ̀ ń rí yẹn. N ta fẹ́ ṣe nìyẹn. ₦5 million òun ni wọ́n ní ó máa kà. Ìwọ náà lè ṣàánú wa, ìwọ náà lè ṣàánú wa. Account number méjèèjì nu. Tó bá jẹ́ domiciliary account, dollar account, òun nìyẹn. Tó bá sì jẹ́ normal account, òun nìyẹn, Access Bank ni. Gbogbo tí wọn náà bá ní, bá wa fi dá sí. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.